Tẹ́ tẹ̀lé wa lẹ́yìn wá àti tẹ́yìn náà ó mú nǹkan tẹ́rì nǹkan mú ń bẹ̀. Ìjókòó yìí yàtọ̀ sí pé báyà ń ṣe wáàsí fúnra wa, ó lè kàn wọ́ gan lọ́la tó jẹ́ pé wọ́n lọ́wọ́ wa sọ̀rọ̀.
Allah.
Òǹkàlùkù wọ́n máa múra lẹ̀. A fẹ́ fi kọ́ra wa, a fẹ́ fi máa gbé ara wa dì. Tó jẹ́ yí pé bọ́lọ̀ ń ṣe dá ànábì yọ sallallahu alaihi láàrin gbogbo ànábì pátápátá, àwọn ọmọ kí wọ́n àfa wa, Ọlọ́run máa dá wa yọ níbi gbogbo nǹkan tá a bá ń dáwọ́lé.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Wọ́n máa rí that touch of excellence.
Àmín.
Níbi àwọn ọmọ àfa yìí ni iná ní irú ìjókòó yìí lọ́wọ́ fún. Kí wo la fẹ́ kí tẹ́nì kankan wọ̀ máa kà ń bíbí. Kódà bí ọba máa ká ńgbà tí ọba fi yẹ̀wò lẹ́ẹ̀mejì, yóò ti rí. Mo fi ara tí bàbá wa tí mo kí Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o.
Àmín.
Ọlọ́run ò ní dà yín láàmú.
Àmín.
Sáyà náà sàmá àdúnyà bí masabiha. Nígbà tó lọ́n dá sàmà tán, ó wò púpọ̀ dáa tó. Wọ́n sọ ìyá náà bil kawakib. Ó wá fìrà wọ̀ tòṣùpá, ó fi ṣe lọ́ṣọ̀ọ́.
Allah.
Ọlọ́run ti ṣe yín lọ́ṣọ̀ọ́ nínú Ògbómọ̀ṣọ́ yìí. Ó ti ṣe yín lọ́ṣọ̀ọ́ lọ́yọ̀ State. Yóò ṣe yín lọ́ṣọ̀ọ́ káàkiri Nàìjíríà.
Àmín.
Alibarika annabi Muhammad sallallahu Wọlé akórí bẹ́ẹ̀ kọjá bẹ́ẹ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Wọlé akórí bẹ́ẹ̀ kọjá bẹ́ẹ̀ Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹ̀yin akẹgbẹ́ mi tẹ́ ẹ gbé kinní yìí rù, ẹ̀yin ọmọ tó máa nǹkan tẹ̀ ń ṣe, Ọlọ́run nìkan ní ọ̀sán yín lẹ́sàn nǹkan tẹ̀ ń ṣe.
Àmín.
Ọlọ́run tí CAC jẹ́ èèyàn gbé kò ní jẹ́ yín gbé.
Àmín.
Mo kọ́ lẹ́nu àfa wa ohun àwọn tí wọ́n máa fi ń kéwú jọ wa idha Sahara lihuna wa idha Sahara lihilahi unasan bisahidi fa innahum shuhada. Wa idha Sahara lihilahi unasan.
وإذا سأل الإله أناسا
Bisahidi fa innahum shuhada.
بزعيم فإنه شهداء.
Ẹ tí mo ti jí àbá wa lẹ̀. Kayfa tarqa ruqiyyakal anbiya'i ya sama man tawallat ya sama tatabahi bikal usuli masiyatun bika asiyahu bada asiya. Àwọn kí wọ́n táwa fi bẹ̀rẹ̀ nù lẹ́nu àfa gangan làwa ti gbà á. Wa idha Sahara lihilahi una bisahidi fa innahum suwada. Wa idha Sahara lihilahi unasan. Tí Ọlọ́run olórí ọ̀fẹ́ ayé tọ́ba wa gbé nìkan yọ nígbà tẹ́ ẹ máa sọ fáwọn ọmọ lẹ́ẹ̀kan, olórí ọmọ kéwú, olórí ọmọ kéwú ájì wa ló wá, Ọlọ́run ló tó bẹ́ẹ̀, yóò fẹ́ nìkan bẹ́ẹ̀ náà ni. Àmọ́ àwọn yòókù náà fa innahum shuhada, bẹ́ẹ̀ ni ń sẹ́ ń soríire lẹ́yìn náà ti soríire.
Allah.
Àbẹ̀ni ọba wò kó òun òríra rẹ̀ ń bẹ̀ ni. Kò sí nǹkan tí olórí ọmọ kéwú kan ó ṣe tọ́mọ ẹ̀yìn kéwú ò ní ṣe. Àlùbáríkà bàbá tó jókòó yìí, àníyàn wa ni ẹ ṣàjọkọ́ dáa káwọn gbára wa lásìkò jù. Lónìí ẹ wò jókòó wa yìí, ẹlòmíràn máa wò kó kéré bá a ṣe wà yìí, kìí sì ṣe kí nǹkan pọ̀. Èmi máa ń wí gbogbo ibikíbi ni wọ́n máa sọ pé dá àlùbáríkà. Tí nǹkan bá kéré, tọ́lọ́run bá fa àlùbáríkà sí yọ̀ wá di púpọ̀. Jọ́tà bẹ̀rẹ̀ lè ké ìwé àní bọ́ọ̀dù, àní bọ́ọ̀dù, àwa mẹ́fà ni. Kódà kéwú tí màálìm kọ́kọ́ kọ fún wa òkú olé báyìí ni wọ́n kọ́ sí mílíọ̀nù iyọ̀ ni Lárúbáwá ta kọ́kọ́ kọ́ nu, wàláyé ó sì fi sí.
Allah.
Ọwọ́ bá a ṣe wà yìí ọ̀dà tó bá a bá pọ̀jù báyìí lọ yóò máa dá a sí náà ni. Alibarika anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Imaamu Shafi'i wọ́n wá dá sí i, wọ́n ní liqa'u nasi.
لقاء الناس
Laysa yufidu shay'an.
ليس يفيد شيئا.
Siwa al-akhsayanu.
سوى الأخذيان.
Min kulli wa qalin.
من كل وقال.
Liqa'u nasi.
لقاء الناس.
Laysa yufidu.
ليس يفيد شيئا سوى الأخذيان.
وقال.
Liqa'u nasi, kéèyàn máa pàdé báyìí.
لقاء الناس
Laysa yufidu shay'an.
ليس يفيد شيئا.
Kìí sáǹfààní kankan bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà.
لقاء الناس.
Kéèyàn kóra èèyàn jọ kó jókòó bá a ṣe jókòó yìí.
ليس يفيد شيئا.
Kò wá ní sí pàtó ọ̀rọ̀ kan tí wọ́n fẹ́ sọ sí wàlẹ̀ á.
سوى الأخذيان من كل وقال.
Àwọn èèyàn wà kóra wọn jọ, wọn làwọn ń sọ̀rọ̀, wọ́n ní wọ́n máa sọ̀rọ̀ lọ́rọ̀ wọn máa sọ.
فأقلل من لقاء الناس إلا.
Fáàkìlì.
فأقلل.
Àfààní sọ̀rọ̀ àrẹ o.
أقلل.
Ṣe ní kékeré.
من لقاء الناس إلا.
Gbogbo ibi tó bá máa lọ tó ti máa sọ̀rọ̀.
أخذ العلم أو إصلاح أهلي.
Àkàtẹ̀lẹ̀ ẹlẹ́mì, ibi tó máa lọ tí ó pọ̀ jọ jẹ́bi tó ti máa lékún ní màní.
أو إصلاح أهلي.
Tàbí ibi tó bá ti lọ ṣàtúnṣe báyà àwọn kan ń jà àbí nǹkan kan ń dàrú.
فأقلل.
Fáàkìlì oníṣẹ́ ní kékeré.
من لقاء الناس إلا.
Bil-kalimati qalil fáàkìlì.
أقلل من لقاء الناس إلا.
Àhàtẹ̀lẹ̀ ẹlẹ́mì.
أخذ العلم أو إصلاح أهله. أخذ العلم أو إصلاح أهله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لا خير في كثير من نجواهم.
لا خير في كثير من نجواهم.
Ayé Al-Qur'ani náà ní dá sí yìí o.
إلا من أمر بصدقة.
La khayra fi kasirin min najwahum.
لا خير في كثير من نجواهم.
Kò sóore nínú kéèyàn kójọ, kéèyàn máa kójọ báyìí. Illa.
إلا من أمر بالصدقة.
Àyàfi tí a bá ti ń pààyàn láṣẹ kéèyàn máa ṣàánú kó máa tọrẹ.
أو معروف.
Tí wọ́n ń sọ̀rọ̀ fún yàn kéèyàn máa ṣe dáadáa.
أو إصلاح بين الناس.
Aw islahin bayna nas, àbí kéèyàn máa ṣe dáadáa láàrin àwọn èèyàn kó máa ṣàtúnṣe.
ومن يفعل ذلك
Gbogbo ẹni tí bá ń ṣerú eléyìí.
ابتغاء مرضات الله.
Tí fi ń wojú rí Ọlọ́run, tí fi ń wà nú Ọlọ́run.
فسوف نؤتيه أجرا
Ajran azima. Á fún lẹ́san tó tóbi, á fún lẹ́san tó tóbi. Gbogbo ẹni tí bá ń ṣerú nǹkan tá à ń ṣe yìí, kẹ́nìkẹ́kẹ́ wọn máa ròyìn kí bọ́yá àbí òun ń waste àsìkò òun.
فسوف نؤتيه أجرا عظيما.
Ẹja nígbàgbọ́ pé hajran azim, ẹ̀san tó tóbi wájú Ọlọ́run títí ń bẹ ńlẹ̀ fún wa.
الله.
Àdìsá Anab Muhammad.
صلى الله عليه وسلم.
An Abi Huraira, ọwọ́ látọ̀dọ̀ Abu Huraira, qala ani nabi sallallahu alayhi wa sallam, ó ní látọ̀dọ̀ Anab Muhammad kí ìkẹ́ àti ọ̀rọ̀ ọlọ́mọ àbá, ó ní inna lillahi malaikatu sayaratan, ó ní ń bẹ fún Ọlọ́run àwọn màláìkà kan tó jẹ́ káwọn máa ń káàkiri ayé ni, wọ́n máa ń káàkiri ayé ni. Kí ni wọ́n ń ṣe? Wọ́n máa wá káàkiri ibi ìjókòó kọ̀ọ̀kan. Yatatabi'una majalidhu dhikr.
الله.
Tí wọ́n máa wá kiri náà níbi tí àwọn tí wọ́n ń rántí Ọlọ́run, tí wọ́n ń ka Al-Qur'ani, tí wọ́n ń ṣe wáàzí fúnra wọn ni wọ́n máa wá káàkiri. Fa idha wajadu majalidhu dhikr, tí wọ́n bá ti wá rí ibì kan tí wọ́n ti ń ṣerú bá a ṣe ń ṣe yìí, qa'adu ma'ahum, àwọn náà wà jókòó pẹ̀lú wọn. Kódà àdìsá anábì náà jọ yẹ pé ata amúlẹ̀hu ma baynahum wa bayna as-sama'i wal ardi.
صلى الله عليه وسلم. الله.
Wọ́n pọ̀ débi pé Láti gbà tí wọ́n bá ti kún wa bá a ṣe jókòó yìí, gbogbo àlàfo tí ń bẹ láàárín wa báyìí àti sánmà, wọ́n wà kún sí gbogbo ẹ̀. Wọ́n ní wáyé dá ìsọ̀rọ̀ fún nígbà táwọn jàmáà tó kójọ yẹn tí wọ́n bá ṣe tán tí wọ́n dìde, àwọn náà wà á dìde, wọ́n wà á lọ sọ́dọ̀ Ọlọ́run. Fayas'aluhumullah, Ọlọ́run a máa bi wọ́n léèrè. Wallahu a'lam bihim, ọmọ tí wọ́n lọ sí o yóò tún wá bí wọ́n.
الله.
Min ayna ji'tum, níbo lẹ ti ń bọ̀? Ẹ̀yin màláíkà yìí tẹ́ ẹ pọ̀ yìí, níbo lẹ ti ń bọ̀? Wọ́n wà ní jihna min ibadika fil ardi. Jihna min ibadika fil ardi. À ń bọ̀ látọ̀dọ̀ ẹrú rẹ̀ kan, àwọn ẹrú rẹ̀ kan tí wọ́n ń bẹ ńlẹ̀. Yusabbihunaka, wọ́n ń sàfọ̀mọ́ fún Ọlọ́run. Yuhalilunaka, wọ́n sì la ilaha illallah fún Ọlọ́run. Yukabirunaka, látàárọ̀ wọ́n sọ pé kẹ́sí Allahu akbar, ẹlòmífẹ́ lè má lè sọ̀rọ̀. Wọ́n ní wọ́n ń gbé wọn Ọlọ́run tóbi. Wọ́n yas'alunaka, ó ní wọ́n tún wá ń béèrè nǹkan. Ọlọ́run wà béèrè lọ́wọ́ wọn, wa madha yas'aluni, kí ni nǹkan tí wọ́n ń bi mí léèrè? Wọ́n ní yas'alunaka al-janna.
الله أكبر.
Yas'alunaka ay
الجنة.
Wọ́n béèrè àlìjánná lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run wà béèrè lọ́wọ́ àwọn màláíkà wọn, alẹ́ rahaw jannati, ṣé wọ́n ti rí àlìjánná mi rí ni? Àwọn màláíkà wà dá wọn lóhùn ní láà, wọ́n rí rí. Wọ́n kẹ́yìn Ọlọ́run wà béèrè walaw ra'aw jannati, tó bá yẹ pé wọ́n ti rí àlìjánná mi rí, bò ní ọba ṣe rí? Wọn àná títí ìdọ́lọ́ ń lóhùn. Wa yastajirunaka, wọ́n tún wá ń sá sábẹ́ rẹ̀ Ọlọ́run láti sọ́ra wọn nípa nǹkan kan. Wọ́n ní ma yastajiruni, kí ni wọ́n tún sá fún tí wọ́n fẹ́ kọ́ kà wọ́n látọ̀dọ̀ mi Ọlọ́run? Yastajiruna min narika, wọn ò fẹ́ wọnú náà wọ Ọlọ́run ni. Ọlọ́run tó bí wọ́n lè alára àwọn nàárí, ṣé wọ́n ti rí náà mi rí ni? Láà, wọ́n rí rí. Tó bá jẹ́ pé wọ́n rí rí, bò wọn bá ṣe wá sá fún tó.
الله.
Àwọn mọ̀lẹ́kà òní títí wọn tó títí ìdọ́lọ́run ló. Wọ́n ní wọ́n yastaghfirunaka, wọ́n tún wá ń wá foríjì lọ́dọ̀ rẹ̀. Wa qala Allahu azza wa jalla, Ọlọ́run tọ́lá rẹ̀ ga ni yóò wá dá wọn lóhùn. Qad ghafartu lahum.
الله أكبر.
N ti foríjì wọn. Wa ataytuhum kullu ma sa'alu, gbogbo tí wọ́n sì béèrè pátápátá mo ti fún wọn. Wastajartu lahum mimma istajaruni, ìtí wọ́n sì ń bẹ̀rù pé kọ́ máa kà wọ́n o, kò ní kà wọ́n láéláé, wọn ò ní wọná, nítorí pé wọ́n kójọ báyìí, nítorí pé wọ́n kójọ.
الله.
Làwọn mọ̀lẹ́kọ̀ wa tó sọ fọlọ́run, ìwọ Ọlọ́run ó kú kíní kan o, wa fihim fulan, ẹnìkan bẹ láàárín wọn o, abudun atọ́hún, ẹrú kan ni tó ti dẹ́ṣẹ̀, tó ti sẹ́ lọ́hùn. Laqad mara, ọkọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n sàmà, ó wá jókòó pẹ̀lú wọn, ọgbọ́ ọ̀yà. Ọlọ́run ní sèdè lẹ́yìn lẹ́ ń sọ gafartu lahu.
الله أكبر.
Ó ní mo forí jì.
الله.
Gafarta lahu, ó forí jì. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní li anahum qawmun, onísọ̀rọ̀ àwọn tó orí tó jókòó tí wọn la yasqa jalisina ma'a, gbogbo ẹni ọba ti jókòó tí wọn kò ní sórí ibú mọ́ láéláé.
الله أكبر.
Ẹ jẹ́ á dúpẹ́ fọlọ́run, shukran lillahi.
الحمد لله. شكر الإله نعمة معجبة لشكري، فكيف شكري بره فشكره من بري، فكيف شكري بره فشكره من بر.
Shukru lillahi,
شكر لله نعمة
kéèyàn ó dúpẹ́ fọlọ́run, ìdẹ̀ra ni o.
نعمة معجبة لشكري.
Shukru lillahi,
شكر لله نعمة.
Ṣé gbogbo àwọn tá à ń bẹ lé ayé lọ́lọ́run ṣe dẹ̀ra fún ni?
شكر الإله نعمة.
Tọ́lọ̀ ń bá sọ̀rọ̀ fún yàn, tó bá lè dúpẹ́ rẹ̀, kó tún dúpẹ́ fọlọ́n kó lè dúpẹ́ orí wọn.
شكر الإله نعمة.
Mujibatun li shukri.
معجبة لشكري.
Ẹni Ọlọ́run bá sọ̀rọ̀ fún, tó bá dúpẹ́ rẹ̀, sẹ́ẹ̀mẹ̀ kọ́ fẹ́ fi gbà lékún ni.
معجبة.
Mujiba lẹ́wọ̀, ó di dandan fún un kó dúpẹ́ kó lè lékún. Àmọ́ kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run yọ̀ǹda àdẹ̀rà yẹn fún. Ìtọ́lọ́run ṣe fún àwọn ọmọ àfáà wa lénìí.
الله أكبر.
Ṣúkọ̀, à ń dúpẹ́ ni.
شكر الإله نعمة.
Mujibatun li shukuri.
معجبة لشكري.
Àfáà wa bẹ̀rẹ̀ fa kayfa shukuri bí ra'u.
فكيف شكري بره؟
Oore tọ́lọ́run ṣe fún wa yìí, tá a wá pera wa jọ, tá a ní ká máa sọ̀rọ̀ Ọlọ́run.
وكيف
Ẹlòmíì ti kọ́ àwọn ọmọ rẹ̀ ń kéwú, ìmíì ti bá fọgànáìsà lọ, ìmíì ti bá à ń ṣe kọ̀ǹdọ́tọ̀ lọ.
الله.
Ọlọ́run wá rá àwọn kan létí nínú wa, ó ní kí wọ́n ta wá jí, ká wá kóra wa jọ, ká máa ṣe ń tà ń ṣe yìí. Káyífà ṣùkìrí bí rà ó.
فشكره من بر.
Bóò láṣẹ dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún wa yìí?
فكيف شكري بره؟ فشكره من بر.
Ara ń dábì dúpẹ́ rẹ̀. Ẹ wàá fà wá o. Ìwà tí wọ́n ń wù ní ẹja máa wù o.
الله.
Dáadáa tí wọ́n ń ṣe ní ẹja máa ṣe o. Mi ò ní ọ̀tọ̀ ká tá a ní sẹ̀sẹ̀ fẹ́nu wa sọ pé ní tọkọ mi ń kéwú nì. Ìwà wa tá a bá ti wù ń ta, tí bá ti ń dùn máwọn èèyàn kí wọ́n máa mọ̀ yí pé rìsọ́ọ̀tì nǹkan tá a fà wá pọ̀ sí wa láà ni wọ́n ń jẹun. Kayfa shukuri bí rẹ̀ wú ní sùúrù. Bóò láṣẹ dúpẹ́ rẹ̀ fàṣíkèrò owó mi ń bí rẹ̀. Ọ̀nà tá a máa gbà dúpẹ́ rẹ̀ náà ni pé ká tó fi máa ṣe dáadáa. Ká máa ṣe dáadáa. Ẹ kú oríire àfa wa o. Ọlọ́run ò ní bàjẹ́.
آمين.
Àlùbáríkà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Fi tẹ̀gàn sí, yọ tẹ̀gàn kú l'Ógbómọ̀ṣọ́ lónìí. Ní títọ̀rọ̀ lé kéwú, ẹ̀yin lọ́lọ́run gbé lọ́wọ́.
إيه.
Kò sì ní ìgbà kú lọ yín láéláé.
الله أكبر. آمين.
Àlùbáríkà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Láàrin ìṣẹ́jú pérése kí wá nìkan tí mo fẹ́ ká mú lọ lé. Torí gbà tí mo bẹ̀rẹ̀ sí rò ó táwọn afáà mi wá bá mi, ike á sọ̀rọ̀ ń bi bí mo ní à ilé kéwú ni. Ọ̀rọ̀ kéwú náà la gbọ́dọ̀ sọ tí ọmọ yé wa.
إن شاء الله.
Ọ̀rọ̀ wọn wá bẹ̀rẹ̀ sí tì mí, èmi àtàwọn yòókù mi bẹ̀rẹ̀ sí dìbẹ́tì lórí rẹ̀. Nítorí wàá sún mi sí náà ni ó ní kí n sọ̀rọ̀ lórí àdúà wal ìbádà wa shukr.
الله.
Kí ni wọ́n ń pè ládùúà? Kí ni wọ́n ń pè ní ìbádà?
الدعاء والعبادة والشكر.
Kí ni wọ́n ń pè ní shukr? Nǹkan mẹ́ta ni. Àdúà ní Yorùbá gbogbo wa la máa bí. Al ìbádà iná ní kéèyàn ṣẹ̀sìn Ọlọ́run, wa shukr kéèyàn wá tún dúpẹ́ fọlọ́run.
والشكر.
Kódà nínú èdè, nínú lóga ń gbà mí tí wọ́n bá sọ̀rọ̀ tí wọ́n bá ní as-salatu, á categorize rẹ̀ under ìbádà ni, àbí? Àmì nínú èdè wọ́n tún sọ fún wọn pé as-salatu ìtumọ̀ rẹ̀ náà ni àdúà.
الدعاء.
Àmọ́ ibi tó ti wá ní distinct difference tó ti rọra yàtọ̀ síra wọn díẹ̀díẹ̀, iná ní nǹkan tá a fẹ́ yànnàná fún wa. Alhamdulillahi rabbil alamin. Mẹ́jà dákun. Ẹ mẹ́jà. Alhamdu, ẹ wọ alhamdu yẹn táwọn àfa bá ń tu fún wa, wọ́n ó tún pé alhamdulillahi ọpẹ́ ní fọ́lọ́hun, àbí? Àwọn ẹlòmíràn ní ọpẹ́ àtẹ̀yìn fọ́lọ́hun. Alhamdulillahi. Mo wá bẹ̀rẹ̀ sí bí ra mi léèrè. Alimadihu lillahi, ẹ̀yìn fọ́lọ́hun. Ashukiru lillahi, kí ni? Ọpẹ́ fọ́lọ́hun. Ìtumọ̀ méjèèjì ni wọ́n wá kó sábẹ́ alhamdulillahi. Mo tún wá wò lọ wájú táwọn bàbá wa àgbàlagbà bá ń ṣe kútúbà, wọ́n ní innal amda Lillahi. Wọ́n wàá fún ní tùmọ̀ kẹ́ńgbà wọn. Wọ́n ní innal hamda lillahi, ọpẹ́ ní fọ́lọ́hun. Táwa tó wọ́n wọ àwọn àyà kan ní Al-Qur'ani, á tún wọ́n á rí àwọn àyà kan, walillahi alhamdu, walillahi alhamdu, tọ́lọ́hun ní ọpẹ́. Ṣùgbọ́n tá a bá wọn kó tafsir yẹn dáadáa, á rí pé AlhamduliLlahi òun ló kún jù. Òun gbé ṣúkìrù, ó gbé mádìhù, ó gbé sínú. Nítorí pé nínú Suratul Fatiha, ẹ̀rí lọ́dọ̀ afárá nínú tí wọ́n kọ́kọ́ kọ́ ní eke, wọ́n kọ́ láwọn ọkọ̀ tí Suratul Fatiha ń jẹ́, àbí sábà ọmọ sáárì Al-Furqan kìdíkà, wọ́n wà ká gbogbo ẹ̀ fún wa báwọn.
نعم.
Suratul Fatiha bó ṣe kéré tó bó ṣe pọ̀ tó ń gbogbo òtúmọ̀ tó o bá ń túnú gbogbo Al-Qur'ani ọmọ bá nu Suratul Fatiha ni.
الله أكبر.
Ẹ wọ innal hamda lillahi, informative ni wọ́n fi ń ṣàlàyé ọ̀rọ̀ fún ọ ipe Ọlọ́run lọ́lọ́pẹ́, informative ni. Alhamdu lillahi, Ọlọ́run ti jẹ́ kó o mọ̀ ìròyìn ara Ọlọ́run gẹ́gẹ́ ìní ń rò. Kódà tá a bá wò dáadáa, tá a bá ní ká lọ wájú rẹ̀, Arrahamanu Arrahim, tó pé nǹkan tá à ń sọ yìí, tẹ́ ẹ bá débi tó jẹ́ pé báyà Ọlọ́run dá wọn tó jẹ́ pé ọ̀tọ̀ lẹ̀sìn tí wọ́n ń sìn, báyà rọ àwọn bàkàtà bí i ní ìsìn ìlú tó bá ti kọ̀, tí ọ wá sọ tá a sọ kéwu rẹ̀ tẹ́ ní ọpẹ́ ni fún Ọlọ́run.
الرحيم.
Ó nítumọ̀ lọ́dọ̀ wọn o, ó sì wọlé torí pé Ọlọ́run tí wọ́n yẹn làwọn máa rò bọ́yá òun rí fà á sí. Kọ́ ọ́n má bàa dàrú láyé àfi tẹ̀ pé Arrahman Arrahim, Ọlọ́run tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí o, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run.
الرحيم.
Sẹ́ni pé tí ń yàtọ̀ sí tiwọn. Maliki yawmiddin, ẹni tá a sì ń sọ̀rọ̀ rẹ̀ yìí o, ọlọ́ba ọjọ́ ẹ̀san.
مالك يوم الدين.
Sẹ́ni pé Ọlọ́run fi ṣàlàyé attribute ara rẹ̀ ni.
نعم.
But walillahi alhamdu, ibi tí wọ́n bá ti lò ó, walillahi alhamdu, ibi tí wọ́n bá ti lò ó, tí ẹ̀ bá délẹ̀ Lárúbáwá ní ìsìn, tọ́mọ Lárúbáwá bá fẹ́ bí ọ́ léèrè, tó bá ní Lárúbáwá tí wá Nàìjíríà, tá a bá fẹ́ sọ ahanta Nàìjíríà, sọmọ Nàìjíríà ni ọ́, correct Lárúbáwá ni. Àmọ́ tó o bá dé Saudi ní ìsìn, tó o bá sọ Lárúbáwá, Nàìjíríà hanta,
الله.
wọ́n wà tó twisted. Méjèèjì wọlé, méjèèjì ìtumọ̀ kan náà ló mú wá. Àmọ́ bí tí wọ́n bá ti lọ Nàìjíríà anta ọ ahanta Nàìjíríà, ìtumọ̀ tí mẹ́mẹ́ tọrọ ra yàtọ̀ díẹ̀. Ahanta Nàìjíríà, ìtọ́jú ọmọ bí ọ ni pé àbótú lè wá láti ìlú mi tí ẹ sí Nàìjíríà, torí òdúdú, ó lè jẹ́ Ghana ni ọ, ó lè jẹ́ Zambia ni ọ. Àmọ́ Nàìjíríà anta, ó ti conclude rẹ̀. The only thing tí ń filẹ̀ fún ọ náà, option tí ń filẹ̀ fún ọ, òun náà ní Nàìjíríà yẹn. Walillahi alhamdu, èyí ó parí rẹ̀ pátápátá pé ọpẹ́ tọ́lọ́run nìkan ni, it's only only for God. Tẹ́ bá wọnú Suratul Fatiha, mọ̀ ń bọ̀ ní ìsìn ayé Al-Qur'ani kàtà à ń gbọ́, ó ní ad'uni astajibu lakum,
أستجب لكم.
ẹ pè mí, màá dá yín lóhùn. Ọ establish pé nǹkan tí ń jẹ́ àdúrà bẹ́ẹ̀ tẹ́yìn ó pè é tí ó dá lóhùn. Fas'alullaha min fadlihi, ọ establish pé nǹkan kan bẹ tí yẹn ọ máa pè Ọlọ́run. Haya Al-Qur'ani kan náà tó wá ní wa ma khalaqtul jinni wal insa illa liya'budun. Ìdá ẹranko àtàlìjànú lásán àyàfi kí wọ́n máa sìn mí. Gbogbo àdúà nínú ìbáàdà ni, àmọ́ kìí sí gbogbo ìbáàdà ni àdúà. Gbọ́dọ̀ bí ń yé wa díẹ̀ díẹ̀ bí mo sì rọra ń wí.
نعم.
Ẹ̀rẹ̀ wọnú Suratul Fatiha nísìn. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim Maliki yawmiddin wa huwa shukr.
Àtọ́lọ́run gan bá wúra rẹ̀ nù záàtì ara rẹ̀ lọ́wọ́ aṣọ jáde bá wọn. Lẹ́yìn Maliki yawmiddin kí lọ́kàn? Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu, ó fi ìbádà hàn, ìwọ la máa sìn. Wa iyyaka nasta'in, ìrànlọ́wọ́ rẹ̀ láti máa wá. Sẹ́tìrì, ìwọ la máa sìn, ìrànlọ́wọ́ rẹ̀ láti máa wá. Ẹ wo àdìsí kan tí màálé ń kọ́ wa, wọ́n ní ihfasillaha yahfasuka, ihfasillaha tajidduhu tijahaka. Wọ́n ní ihfasillaha, wọ́n ní máa kíyèsí Ọlọ́run o, yahfasuka, Ọlọ́run yóò kíyèsí ọ. Bóòlù yẹn ṣe máa ń kíyèsí Ọlọ́run, ṣé pé kọ́lọ́run má fẹsẹ̀ gúngò ni àbí kádọ̀ ọmọ bá máa sọ ìwọ̀ rẹ pẹ̀lú rẹ̀. Nǹkan tí ò bá yẹ kó jẹ má jẹ, nǹkan tí ò bá yẹ kó ṣe má ṣe, nǹkan tí ò bá yẹ kó sọ má sọ. Yahfasuka, Ọlọ́run náà á máa kíyèsí ọ. Ntí bàdà máa mú wá nù o, èèyàn máa ṣe bàdà sẹ́mi pé èèyàn tí la hajat minallah, èèyàn tí fi bèrè nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Tó bá ti di pé ní hájà nínú, ó ti ń di dùá. Ihfasillaha, tó bá wá ṣe bàdà yẹn fáá ikhlas níyà, pẹ̀lú àníyàn tó mọ́, tajidduhu tijahaka, ọba pàdé wájú rẹ̀ báyìí. Wa idha sa'alta fas'alillah, tó bá fẹ́ béèrè nǹkan, ó ní kó béèrè lọ́dọ̀ Ọlọ́run. Wa idha ista'anta fasta'in billah, tó bá fẹ́ wá ràn lọ́wọ́, ó ní wá sọ́dọ̀ Ọlọ́run. Ibi tí gbogbo wa ti pàdánù nù. Á kírun márùn lójúmọ́, gbogbo òrùn márùn, gbogbo fata tá a kì í bẹ́ẹ̀ wá jẹ́ 17. Àwa máa gbádùn pẹ̀lú Ọlọ́run, iyyaka na'budu wa iyyaka nasta'in. Tó bá sì ti jáde kó n bí irun, ńlọrí ẹlẹ́bọ̀nù.
Allah.
Ńlọrí sóògùn nù. Fúnra yẹn ló gbádùn pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run fún lọ́rùn tí fi ń gbádùn yẹn o. Yọ àmọ́ wá ògùn kiri. Sọ́tẹ̀lẹ̀ tó wí o.
لا.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ẹ wá wo tó wá parí ní ihdina
siratal mustaqim.
Àdúrà nù. Tó wá sí ojú ọ̀nà tọ́tọ́. Siratal mustaqim alladhina an'amta alayhim. Àwọn wo, àwọn wo lọ́lọ́run sì dára lórí? Alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun. Kìí sọ owó nìkan ni wọ́n máa ń ná.
Allah.
Èyí tá à ń ṣe lóyìn àná náà ni. So àwa náà ti wà nù àwọn an'amta alayhim, àwọn tó lọ́n ṣe dára lé lórí.
Alhamdulillah.
Alhamdulilayi.
Alhamdulillah rabbil alamin.
Àdúà, al-ibada wa shukur, mẹ́tẹ̀ẹ̀ta yìí téèyàn bá gbá mú dáadáa, kò ní ṣìnà níwájú Ọlọ́run. The ultimate end tó jẹ́ àlùjánnà, iná ni yóò sì wọ̀. Kọ́lọ́n kó wọ ọlá àlùbáríkà àwọn bàbá wa tí ń bẹ ń bíbí. Ọlọ́run kò ní ṣì wá lọ́nà.
Àmín.
Ó ti tọ́ wa sọ́nà báyìí, Ọlọ́run kò ní gbà wá kúrò lójú ọ̀nà.
Àmín.
Èyí tá à ń ṣe yìí yóò máa lékún sí ni.
Àmín.
Àlùbáríkà àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àfi.
أخي إن نصرنا في بداية أمرنا نرى أن شكرا واجب عند إنسان، نرى أن شكرا واجب عند إنسان.
Àhí.
أخي.
Mo pè é akẹgbẹ́ mi.
إن نصرنا في بداية أمرنا.
Tá a bá wòye. Níbi tọ́rọ̀ wa ti bẹ̀rẹ̀.
نرى أن شكرا واجب عند إنسان.
Nara anna shukran wajibun inda insani. Èmi àti ẹ á mà kó ti dandan fún wa ká dúpẹ́ fọlọ́run. Àhí.
أخي.
Aláàmẹ́fà la bẹ̀rẹ̀ kí ó sẹ̀ kò sí bọ́ọ̀dù.
إن نصرنا في بداية أمرنا.
Síbílẹ̀ kí òun náà ló ti débi tó dé yìí.
أخي.
Kò ní takú bẹ̀ lágbára Ọlọ́run.
إن
Gbogbo wa láti lálùbáríkà lágbára.
في بداية أمرنا.
Nàrà nàṣókèrà wájibun inda insani. Nàrà nàṣókèrà wájibun inda Ẹ̀yà sẹ́ alhamdulillah.
إنسان. الحمد لله.
Alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah rabbil alamin.
رب العالمين.
Uswatun hasanatun. Uswatun hasanatun. Uswatun hasanatun. Uswatun hasanatun. Lana fi mudirina. Uswatun hasanatun. Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
تكبير.
الله أكبر.
تكبير.
الله أكبر.
الله أكبر.
Kì í ṣe ọ̀kan.
Dákun.